Alẹ́, báwo ni trip yín?
Àlàáfíà ni jàre.
Sir. Thanks for bringing me up o.
You're welcome.
Tí mo bá sọ kíní yìí, ẹ̀wò inú ti ń bí mi gan. Mo ti wò bí a kì í lọ nà pásítọ̀ ẹ̀ gan tí bá lè rí ṣe.
Kí lorúkọ pásítọ̀ yẹn? Àbáyín fàjà, mo rò pé orí ẹ̀ gbálẹ̀.
Ah, Pásítọ̀ Ọmọ́táyọ̀ ni, ó ní church CAC. In fact, tẹ́ bá rí ibi tó fi ṣe ilẹ̀ láàrin Òṣogbo sí Kírun yẹn ló fi ṣe ilẹ̀, ó tún ní campground.
Kí ni CAC ti tiẹ̀?
Bá mi ṣépè fún everybody pé.
Kí ni nǹkan tó ṣe? Àgbà nọ́mbẹ̀ àbáyín rọ̀ nǹkan lé lórí tá a bá ti mọ ohun tó ṣẹlẹ̀.
Mo ò dáríjì.
Kí ló ṣe?
Kí lẹ sọ, dájú?
Kí ló ṣe?
Okay, mo 20, okay, I think ẹ jẹ́ kíkọ́ 2020, 2019. Mo meet bọ̀bọ̀ kan, so a lọ ṣe IELTS center ní British Council exam ní Ìkòyí. So when he met me, èmi lọ sí Kérúbù, òun lọ sí Catholic, but the background wọn CAC ni, so wọ́n máa ń àwọn tó deep tó máa hate white garment church yẹn ni. So and I told him with the impression tó fẹ́ mi about my own doctrine, I told him, ìwọ lọ pray bí tẹ́ bá ti mọ̀, tẹ́ bá ti conclude, kó wá sọ, because my mommy don't like eléyìí òmu wa kò dáa. So it was this pastor, at least three pastors prayed for him. Bàbá olórí burúkú Ọmọ́táyọ̀ tí kò ní dáa fún yìí was one of them tó sọ fún pé à kó lọ fẹ́ èmi, èmi dáa.
Àmì. Ó sọ fún àfẹ́sọ́nà tiẹ̀ ń gbà yẹn pé ẹ̀yin méjèèjì wà pa, àbí?
Yes, olódẹ lọ pray ṣé mo.
Kí wá ló wá ṣẹlẹ̀?
Bá lọ ṣe wọ́n lè nípa àti lọ ṣètò. So he went to go and pray lọ́dọ̀ pastor ẹ̀, ó dẹ̀ fún ní message and we were dating. After a year, yes, relationship kò work out mọ́, ìjà ṣẹlẹ̀, àṣepè fúnra wa, everybody lọ. So bọ́ká tó lọ, ó wá sọ pé okay, nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, it was the family that wanted to kill me. Mo dẹ̀ rí pé okay, this relationship is becoming toxic, mi ì lè go ahead. Ó dẹ̀ ní pé pastor yẹn wá ní pé kémi wá. That time I was angry, mo ní mi ò lọ. Ó wá lọ bá olórí burúkú pastor yìí. Mi ì mọ̀ pé pastor yìí ló máa ń fún wọn níyàwó family wọn. Ìgbà tó lọ bá pastor, ẹ máa gbọ́ o, pastor sọ fún pé ẹ̀mí Ọlọ́run sọ pé kí ex tèmi kó lọ block mummy tèmi, kó block èmi. Ó wá fún níyàwó nínú church bó ṣe máa ń fún wọn.
Ṣé òun náà wá gbàyàwó yẹn?
Girlfriend, ó fún ní obìnrin nínú church. I think one of bóyá àwọn ọmọ choir tí wọn níláárí tó máa ń kọrin òfò kiri ẹ̀, you understand? So pé kó fún lóyún, pé ẹ̀mí Ọlọ́run sọ pé èmi máa padà wá bẹ̀bẹ̀, pé so téèyàn bá máa padà wá bẹ̀ Túndé, ó ti máa fún gẹ̀yẹ́ lóyún, so Túndé ò ní lè fẹ́yàwó méjì. Ẹ máa gbọ́ ẹ̀mí Ọlọ́run lórí burúkú CAC o, coming from CAC pastor tó máa ń sọ pé wọn kì í foyún ṣe wedding o. Okay, so ìgbà tó wá ṣe family meeting lórí mi, so one of the guys brother tó like me, tó sì ní ọpọlọ títí ẹ̀ tó CAC member náà ní Bro Túnjí sàá wá ní pé ìgbà tó ṣe family meeting pé má yẹn wá wípé tó ṣe ń sọ̀rọ̀ kíkan kíkan bíi pé bóyá mo ti ṣẹ́ rí, wípé àwọn fẹ́ kí n lọ meet pastor yẹn kí n tiẹ̀ gbọ́ nǹkan tó sọ. And it was a month and 2 weeks to my wedding. Mi ò fẹ́ nǹkan burúkú kò ṣẹlẹ̀ family mi rí, so mi ì fẹ́ ní bitter experience. So I was forced to go. Láti Èkó ni mo ti gbéra mi lọ sí Ìkìrun o. On getting to the place, ìgbà tí mo dọ́dọ̀ bàbá yẹn, mi ì dá lọ because ibi tí mo ò dé rí, I was actually scared, but I just have to take the risk. Mo wá ní kọ́rẹ́ mi ọkùnrin kan tẹ̀lé mi, ìyẹn ti marry, but ìyẹn ask me out rí, ó ti marry, so a lè fẹ́ra mọ́. Bí ẹ̀ tẹ̀ ṣe rí mi, mo ti rù, mo ti sunkún. I was already abusing drugs, mo ti ṣe understand. So ó wá tẹ̀lé mi. Bá ṣe máa dọ́dọ̀ pásítọ̀ Mọ́táyọ̀ yìí, abákúnlẹ̀, ah, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mọ́ tó ṣe rí mọ́tò tá a gbé wá, ẹ̀mí Ọlọ́run sọ pé ọmọ gidi lèmi, wípé àwọn family bọ̀bọ́ yẹn, àwọn family ex mi ló gbàdúrà òdì lé mi lórí, wípé wọ́n tojú bọ ni, wípé àwọn family yẹn ogun bá wọn jà gan, pé kí n má worry, òun máa ṣẹ́ ogun yẹn, wípé òun máa fún èmi, máa repo sí mọ́tò òun, òun máa gbé mi lọ sórí òkè mẹ́ta, a máa lọ pray. Orí òkè kan wà, bóyá mi tiẹ̀ mo orí òkè yẹn lọ́nà ẹ̀dẹ̀ṣá lórí òkè yẹn wà, wípé dẹ̀ mo máa gbàwé ọjọ́ 3 nínú church, èmi máa gbá church. Church yẹn tóbi o, mi kì í gbálẹ̀ lé o. Church yẹn tóbi, mo máa gbá church, máa nú gbogbo chairs tó wà níbi auditorium yẹn. Ó wá fi mí sí yàrá kan, mo ń gbàwẹ̀, mo ń ra epo sí mọ́tò, a máa máa káàkiri.
Ó ń ṣe everything. Tá a bá ti dórí òkè báyìí, ìgbà yẹn dẹ̀ lélẹ̀, èmi náà ṣẹ̀ ṣe COVID ni, àṣẹ ń sanwó kan fún wa Lagos State, because mo wà lára àwọn frontliner. Pásítọ̀ bá ti sọ pé ó yá, fún wọn níye kan báyìí, èmi náà sáré kò máa kó fún wọn. Daddy G.O ló ń sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣẹ́ ogun ni.
Ṣé pásítọ̀ Mọ́táyọ̀ iná ṣì ni?
Yes, pásítọ̀ Ọmọtáyọ̀ olórí burúkú. Daddy, ẹ má fi pásítọ̀ sí, ẹ má sọ pé olórí burúkú fake Ọmọtáyọ̀ pásítọ̀.
Ẹ máa send details ẹ̀ sí wa, á gbé síta, á sọ story ẹ̀ síta sí gbogbo ayé.
Yes, daddy. So tá a ṣe wá ṣàṣe gbogbo yẹn, mo ṣàparí. Bó ṣe jọjọ́ kẹta, ó bá pe Túndé wá ń tòótọ́. Ó lẹ́mìí Ọlọ́run ni pé ó máa wá tá a bá parí program, ó pè wá. Èmi wá wà nínú room tó fi mí sí. So ó ti dé, mi ì tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ lọ ṣe, kò mọ̀ pé mo mọ̀ pé ó ti dé. Ó wá sọ fún Túndé pé ẹ ọmọ yẹn, ṣe mọ̀ pé ó ti fún èèyàn lóyún sí yìí o, and mo ti ní kó block mummy ọmọ. Ọmọ yẹn dẹ̀ ti wá, ọmọ gidi lọmọ yẹn, pé in fact ọ̀rẹ́ ọkùnrin tó gbé wá láti máa sọ pé òun ask Mariam out, kò dáhùn, wípé òun tiẹ̀ mọ̀ pé ó lè ní heartbreak dé pé mo máa ké báyìí, pé nǹkan tó bá lè ṣe kó ṣe fún mi, pé ká nígbà òun tí ì má rí òun bá tún bóyá kóun tún try luck o ṣe get. So pásítọ̀ yìí ṣáà ó ṣáà sọ fún pé but mummy ẹ̀ yẹn tí mo ní kó block, a máa lọ gbé wọn, a máa lọ bẹ̀ wọ́n, ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀ wọ́n ná. Ah, ó bó bá dẹ̀ gbé Túndé. So bó ṣe sọ̀rọ̀ tẹ́yìn ti gbọ́, mo ò lè sọ̀rọ̀. Ibi tí mo wà, inú ti bí mi, but I just have to relax. Okay, jẹ́ kí n ṣáà máa ní sùúrù because kó má pa mí síbẹ̀ yẹn, bóyá nítorí pé ó mọ̀ ọ̀pọ̀lọpàá ni mo sí mi gan ni ò ṣe hàm mi, because èmi mọ̀ pé Ọlọ́run ò kí ń ṣe God of confusion, though èmi ò sí nílànà Christianity ìwèrè wọn yẹn mọ́, kò ní dáa fún gbogbo wọn. So pásítọ̀ yìí ó wá gbé Túndé dání àti èmi, a lọ sọ́dọ̀ mummy mi nífẹ̀ẹ́. Gbàtà débẹ̀, mummy mi fẹ́ kúnlẹ̀ fún Túndé. Ó ṣáà ní kí Túndé bẹ mummy mi. Mummy wa ní òkè, ẹ kúkú gbé Mariam yẹn náà lọ bá mummy ẹ̀ kẹ́ parí ẹ̀. Kì í ṣe pé wọ́n ń ṣe nǹkan wọn ò lura wọn, but èṣù náà ni. Ẹ̀dẹ̀ ti sọ pé kíní ẹ̀dẹ̀ sọ ẹ̀ sọ fún Túndé pé àwọn family ẹ̀ ló ń gbàdúrà òdì o, ẹni pẹ̀lú Ọlọ́run sọ pé kẹ́ block ẹ̀. So mummy mi tún fún ní ₦10,000 pé kó fi ra epo sí mọ́tò, kó gbé mi lọ sí ọ̀dọ̀ family bọ̀bọ́ yẹn tí mọ́tò.
So finally, kí wá ló wá ṣẹlẹ̀? Torí data, torí story yìí a máa jù síta lórí fídíò ni. Ẹ máa send picture àti social media profile ẹ̀ sí mi.
Everything to you, Daddy. So ẹ mọ̀ ìgbà tí a ṣáà máa sọ tá máa sọ lọ bọ̀, àṣọ gba owó lọ́wọ́ ọ̀rẹ́ mi Búkì, ó ìyẹn ra bàtà 20,000 fún.
Okay,
Ìyẹn wá sọ fún pé ẹlẹ́fẹ́ ṣe birthday, pé ká máa ra designer fún yín, òun ti ra designer fún yín, ẹ̀jọ̀ ẹ try láti settle ọ̀rọ̀ ẹ̀ sísẹ́ yìí náà ti róòtọ́ bẹ̀. Bàbá yìí ó wá sọ fọ́rẹ́ pé ẹ òun ló ní kó block mummy tèmi àti èmi, pé ẹjọ́ tó Túndé wá rò fáwọn ni wípé kò ṣẹ̀mí Ọlọ́run, pé ìgbà tèmi dẹ̀ mi Ọlọ́run sọ pé family yẹn ò ṣe family gidi tèmi lè fẹ́ ẹ. Mo ṣàparọ́, ó ṣe kíní pé in fact pé ọmọ tóun fún ní church, òun mọ̀ pé ó ti fún lóyún, wípé but kó má worry, òun máa mọ nǹkan tóun máa ṣe, kémi wá bá wọn dáná ọdún. You understand? Kí pásítọ̀ máa sọ pé kémi wá bá wọn dáná ọdún. So ó ń try láti ṣe damage control. Lo and behold, ìgbà tá a máa gbọ́ tó máa padà confess, tó máa padà message mi, tó máa apologize, ló sọ pé ẹ òun tiẹ̀ mọ̀ kó ti fún lóyún, pé me, I should forgive him. I still have the message on my phone. I should forgive you after you tampered with my entire mental health, tó ti destroy family mi, tó ti sọ mí dẹni tó abuse friends, kó tó di pé àwọn oníṣẹ̀ṣe wá help me, because I told him pé lẹ́yìn ilé ìtẹ̀ṣe yìí, mi tún lọ sí church wọn láyé mi, màá kúkú máa lọ sí oníṣẹ̀ṣe tí mo dó mo ní partial background fún ìṣẹ̀ṣe. Èmi mo mọ nǹkan tí mò ń yọjú hàn nínú Christianity, so tí mo dẹ̀ jẹ́ kí oníṣẹ̀ṣe.
Ṣé kìí ṣe pé pásítọ̀ ṣáà fẹ́ jẹ́ ń bẹ̀?
Ah, nígbà tó rí ẹ ò burú, kò lè jẹ́ kí n jẹ́ bẹ́ẹ̀. Èmi ò jẹ́ kí nígbà tá yóò fẹ́ bàjẹ́, èmi ò jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Mi ò wá wíwọ̀ tó yẹ dájú.
A máa sọ̀rọ̀ lẹ́yìn tí a máa sọ̀rọ̀.
Elédùn àmọ́ ètò bá mi ṣe. Mo in fact mo lè pe nọ́mbà ẹ̀ kan bá mi gbé máa ẹ̀ ṣe.
Ó yá,
Nígbà ká ní mo lè ní.
Kí ni nọ́mbà ẹ lè fi nọ́mbà ẹ sí comment section káwọn èèyàn sáré bá bu kán bá wa bu nǹkan jò ní WhatsApp. Ẹ fi sí comment section.
Okay, Daddy.
Yeah, ẹ fi sí comment section. Pastor Mọ́táyọ̀ CAC, ṣé CAC máa jẹ́ káráyè beam torchlight wá síbòmí báyìí? Irọ́ lẹ pa wà láì àṣẹ bẹ̀rẹ̀ ni. Ẹ bá a fún bá jiná tù gidi. Ọlábímpé, Ṣọlábímpé wà ń bẹ̀? No. Ọláṣẹ́ni ṣe wà ń bẹ̀?
Ọláṣẹ́ni, Ọláṣẹ́ni, Ọláṣẹ́ni ò sí bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Bí Falas kó tó wá kan bí Falas ṣe wà bẹ́ẹ̀ mà.
Ẹ kú ètò.
Yes, ma.
Bọ̀dá Rótìmí.
Yes, sir.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn gender mi, as in àwọn obìnrin, àwọn ni mo máa blame jù, because in most cases, ẹ kí n gbọ́ pé ọkùnrin orí àkẹ́ tó gbọ́ pé àwọn pásítọ̀ wọ́n tọ́jú obìnrin mọ́lẹ̀, wọ́n gbá wọn. A lot of things làwọn obìnrin là ń wá dọ́dọ̀ àwọn pásítọ̀ tá a kì í lè sọ síta nígbà tí wọ́n bá dì pẹ̀lú wa. Ẹlòmíì wọn á ti bá sùn bá sùn, kò ní lè sọ síta pé à wọ́n bóun sùn pàápàá.
Wọ́n tiẹ̀ tún sọ pé yìí ń gbà míì lẹ́ máa ń gender yìí náà ló máa ń tún gba hòtẹ́ẹ̀lì tán fi máa ń fẹ́ wá àná tiwọn.
Wọ́n á náwó wọn fún pásítọ̀. Ẹlòmíì wà tó jẹ́ wípé bó ti mọ inú church tèmi wà bí báyìí, àwọn kan wà tó jẹ́ wípé àwọn náà máa ra aṣọ tí pásítọ̀ ń wọ̀. Lady yẹn, òun ló máa ń ra aṣọ tí pásítọ̀ máa ń wọ̀ wá sí church. Ó dẹ̀ wà proud of it, doing it. Òun ló máa ń múra fún pásítọ̀.
Ṣé pásítọ̀ ò níyàwó ni?
Pásítọ̀ níyàwó tiẹ̀ Nàìjíríà o. Òun ló máa múra fún pásítọ̀. Àwọn kan wà, àwọn náà máa dáná fún pásítọ̀. Gbogbo oúnjẹ tí ọkọ wọn ò lè jẹ ńlé, àwọn náà máa sè fún pásítọ̀. Wọ́n ti sọ pásítọ̀ di mini god wọn. Tó àwọn lámúnibú ni.
Ẹran ìbúyẹ.
Tó mi mọ bí àwọn obìnrin míì bá ṣe wà gullible débẹ̀ yẹn to that extent tó jẹ́ wípé ẹlòmíì iṣẹ́ tó ń ṣe gan, tí pásítọ̀ bá ti ní iye báyìí lòun ní wà kó fún un. Kó kúkú tó bá tẹ̀ wá jẹ́ wípé boyfriend ló ń wá, kó kúkú lọ wá boyfriend yẹn on a neutral ground, ó better jù. Meanwhile, láàrin ara wọn o, gbogbo àwọn worker yẹn tán tí wọ́n jẹ́ pé gbogbo wọn ni pásítọ̀ ńlá, wọ́n á tún máa bí fara wọn, wọ́n á tún máa jà. Gbà tó bá yàtọ̀ bá lè mú mọ́ra mọ́, lọ́ máa di pé wọ́n gbé síta. In most cases, nǹkan tẹ́mi rí ni wípé àwọn obìnrin yìí, èyí táwọn náà ń ṣe tó ń contribute tó play tó nǹkan tó ìyà tó ń kọ sí pásítọ̀ láti jẹ́ pé pásítọ̀ ó ń take advantage wọn, ó ló ń pọ̀ jù.
Ó pọ̀.
Tó bá wá ṣe tó bá jẹ́ pé kò wá gbogbo ẹ̀ wá go wá fall apart, wọ́n wá ṣẹ̀ máa bọ́ síta, wọ́n á ṣẹ̀ máa rojọ́, pásítọ̀ ó tẹ̀mí mọ́lẹ̀ ńjọ́ sí ó ṣe. Kí là ń wá káàkiri?
Authentic Baba, thank you.
Kí ló ń jó wa lọ́wọ́? Ẹ̀yin gender mi, kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jó lẹ́nu lọ? Ẹlòmíì, ọmọ ló máa lọ wá dé church nígbà tó bá
Ìyá mi, àbí ká sọ wípé àwọn pásítọ̀ yìí, ìyá mi, àbí ká sọ wípé àwọn pásítọ̀ yìí ń lo iṣẹ́ sára? Nítorí èmi ìróbìnrin pè mí bọ́n ṣe máa ń rọ̀gbà yìí wọn, àbí kò sànà ìtì lórí mi ni kí n lọ yá ara àná ìtì mi lọ gbòòrò.
I want to believe pé kì í ṣe lásán wọ́n ń lo wọ́n ẹlòmíì fi nǹkan bá obìnrin sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé most àwọn obìnrin tó máa ń fall victim wọn, bí àwọn single ladies, bí àwọn tí ó jẹ́ bóyá.
Ìyàwó ilé gan wà ní sàkání àtàhámọ́ wọn. Ìyá mi, ìyàwó ilé tí báwọn kan náà sọ tán, àwọn ọlọ́mọ oṣù 5 tán kẹ̀ ná tábẹ́ ò tí ì jiná tán. Ah!
Àti ìgbà míì, ojú kòkòrò ló ń bẹ́ lómi ìdìbẹ̀, ojú kòkòrò. Ẹlòmíì, pásítọ̀ máa fi owó lé ẹ̀ adẹ tó bá ti tó náà gbowó yẹn, at the end of the day, á wá pọ̀ ju nǹkan tó jẹ lọ.
But at the same time náà, kì í tún wá ṣòwò ń gbà míì. Ó dàgbà tó pé bóyá wọ́n ti fi religion yẹn jẹ́ káwọn obìnrin wá rí wípé there is something special about pé wọ́n ń ta òróró síra wọn lórí. Ẹ mọ reason tí mo sọ bẹ́ẹ̀ ni wípé even gan láyé school, ẹ máa ráwọn obìnrin míì tó máa sọ fún wa wípé ìwọ àti ta ni kìnìkan kìnìkan. Irú àwọn obìnrin, despite the fact wọ́n ní masters, wọ́n ní PhD, bíríkìlà lásán kókó bọ̀ wọ́n nídìí tán yàtà tán rí as opportunity tó ló pe rẹ̀ pastor or prophet. Mechanic trailer, ó ń kókó bọ̀ wọ́n nídìí, ó ń ṣe oríṣiríṣi style fún wọn. Ẹni tó jẹ́ carpenter náà, the same thing. So there is something they are not telling us about that oil tó ń dà léra wọn lórí. I'm telling you.
Ìyẹn lọ bẹ́ẹ̀ o. I can't imagine myself kí n wà nínú church tí mo mọ iye tí mò ń pa lóṣù ẹ lọ́sẹ̀, Bí pásítọ̀ kan wá máa sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ fún Ọlọ́run ní iye báyìí, ẹ jáde. Gbogbo yín ò ṣiṣẹ́ láwùrà tèmi mọ́. If I want to give genuinely from my heart pé mo fẹ́ ṣe nǹkan, you don't have to force me pé ẹ bọ́.
Ẹ dúró ná. Tẹ́ wọ́n bá sọ wípé ẹ fẹ́ give rárá, ẹ jẹ́ ká tún wò báyìí, ẹ já wò báyìí. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ give rárá pé cheerfully náà, kí lẹ̀ ń fi owó, kí lẹ̀ ń fún wọn fún? Ẹ jẹ́ ká tún gbé yẹ̀ wò.
Wọ́n lè fẹ́, wọ́n lè ní owó rent church.
Owó rent church, ọ̀gbọ́n bóyá wọ́n fẹ́ kọ́lé fún church. Ṣé ẹ béèrè receipt nǹkan tán rà, kẹ́ ẹ rí porúkọ wọn ló wà bẹ́ẹ̀? Ẹ tún wá gbọ́ o, wọ́n wá sọ wípé this God tí wọ́n ń sọ yìí is the owner of 1,000 cattle on 1,000 hills ni. Ọba jáde mọ́tàn nílé, òbánilálejò mọ́ bọ́ nílé. Ẹni tó ń bọ̀ wá bá mi lálejò tán ló lè bọ́ mi. Kí ni mo tún fowó ránṣẹ́ sí sí? Ìyá mi, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ kí gbogbo wọn lọ wáṣẹ́. Àwọn olórí burúkú tá a ti gbẹ́ lẹ́yìn, ẹ jẹ́ á ká wọn lẹ́yìn ọ̀kan. A gbọ́dọ̀ pawọ́pọ̀ ká wọn lẹ́yìn ọ̀kan pẹ̀lú sledgehammer. Olórí ibú ni wọ́n sẹ́ ẹ̀. Ah.
Especially àwọn pásítọ̀ tí wọn ò níṣẹ́ lọ́wọ́.
Egbe bàbá mi sísà, bẹ́ẹ̀ ni, ìwọ ló níṣẹ́ lọ́wọ́ nu wọn tó ń gun mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ káàkiri.
You don't have any source of income lẹ́yìn pé o kàn ń ṣe pásítọ̀. Àwọn máa ní kọ́ máa dáwó dáwó dáwó. For what? So.
Ẹ já padà lẹ́yìn wọn là ń sọ, ká mọ tiẹ̀ kọ́kọ́ sin Ọlọ́run nílé wa náà. Ẹ jẹ́ kí wọ́n ti ń feel yìí tì yẹn, torí ẹ̀ náà ṣe ń pè wá l'Antichrist. Orúkọ wo náà ti pè wá tán, ó dẹ̀ bá wa lára mu. Ó bá kọ́lọ̀ mi mú, ó bá kọ́lọ̀ mi mú, ó bá kọ́lọ̀ mi mú, ó bá kọ́lọ̀ mi mú. Egbe, ẹ ṣe ìyá mi. Ọdún ayọ̀ ọdún ṣiṣẹ́ wà ń bẹ̀. Màá kọ́lé, màá kọ́lé o, ojú ilé yìí páládùra. Àwọn ìyá wa kọrin yẹn, wọn ra block ọ̀tí ìgbà táwa tó dàgbà. Àwọn olórí burúkú. Ọdún ayọ̀ ọdún sì ó dáa. Ẹni ọlá ṣe wà ń bẹ̀. Ẹni ọlá, màá kọ́lé, màá kọ́lé o, ojú ilé yìí pọ́nmọ́ Jésù máa. Wọ́n ti dẹrù ọmọ Jésù síta o. Nínú òjò burúkú yìí, wọ́n ti dẹrù yín síta. Ẹ̀dẹ̀ ń dáwọ́ lé fún Jésù.
Brother Rotimi.
Nam.
Ẹ kúṣẹ́ takuntakun, kò ní rẹ̀ yín o.
Àṣẹ, bàbá mi.
Ẹ rí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀, mo kàn fẹ́ fún wọn fi àfikún ni gbogbo tí wọ́n sọ bẹ́ẹ̀ lòun kó tó di pé àwọn ọ̀rọ̀ yìí jáde síta káwọn èèyàn pariwo online. Èmi tẹ̀lé sọ̀rọ̀, mo ti máa ń wí sí pẹ́ gbogbo ẹ̀ mọ̀ pé kí ló tọ̀rọ̀ tí ẹ máa ń dá yàtọ̀ pé ò kì í sọ̀rọ̀ lọ, táyà bá sọ̀rọ̀ lọ, ó máa rìn àwọn òjìṣẹ́ Ọlọ́run. Máa ń ta òjìṣẹ́ Ọlọ́run tí ò ṣiṣẹ́ tó wá ń darí ayé ìwọ tó ń ṣiṣẹ́. Máa ní ìjọ tí èyí tẹ̀ ń ṣiṣẹ́ bá ti sinmi, ìjọ yẹn ni ò sí tí àwọn fẹ́ jẹ mọ́. Gbogbo ìdààmú tẹ̀ ń fèsì inú ayé, àwọn tí ò ṣiṣẹ́ yìí ń dàdàmú sínú lágbádá tọ́lá wa. Gbogbo ẹ̀sìn làwa ìsúnmọ́. Gbogbo ìgbà tí ò tiẹ̀ tí ì di pé ó di pé pàjáfẹ́ràn kó tó di pé democracy bẹ̀rẹ̀, àwa ti súnmọ́ àwọn oríṣiríṣi ẹgbẹ́. Tá a bá máa wọn ọ̀daràn, tá a bá wà lọ́wọ́ àbọ̀ tábà bọ́ wà àfáà bẹ́ẹ̀ àbọ̀ pásítọ̀, àwọn wọn sọ pé ọ̀nà ti dá a máa lọ. So èmi ti ní ti pẹ́ pé gbogbo ìṣòro tí ẹ̀dá ń kojú ní ayé yìí, àwọn tó pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run yìí, àwọn ní number one ìṣòro ìlú wa. Even tẹ́ bá wo àwọn ìjọba tá a ní, wọ́n ń da àwọn ìjọba gan láàmú. So làwọn náà fi wá rí bí opportunity pé táwọn bá dín pẹ̀lú wọn, àwọn náà ní mọ ráyè kó àwọn aráàlú lẹ́rú. Nítorí ẹ̀ka jọ ìjọba léèrè, wọ́n sọ pé kí ló máa bí Jésù.
Wọ́n lọ mọ́ bí Jésù, wọ́n lọ mọ́ bí Muhammed nínú òrùn márùn. Bẹ́ẹ̀ ni, bàbá mi.
So imagine, ẹ wá dúró èrò tó wà lórí ìdí, wàá ní èrò náà fà kán kẹ̀ jáde pé ìjọba nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe, wàhálà kò lè pòṣù kan tí ìjọba fi máa ṣe. Ìyẹn wà. Two, ìgbéyàwó ń dàrú, obìnrin ọ̀fẹ́ gbélé ọkọ mọ́. Àwọn pípù yìí ló ń da gbogbo ẹ̀rú, torí tí wọ́n bá sọ̀rọ̀ wájú mọ́ ti pàkọ́. Sí ẹni pé kẹ́kẹ́ jáde fún wálé ìwé lógo kiri kẹ́rí kí àwọn ilé ìjọsìn bá yín dá sí rí ni, àbí káwọn aláàfáà kan bá yín dá sí rí. Èkó òṣìṣẹ́ ń débi ayé sálángá, ó kó yàwó mẹ́ta mẹ́rin jọ, Ọlọ́run ṣe sún náà, the same thing. Orí sì ń lo mọ́tò gidi. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ ṣiṣẹ́, ẹ̀ ṣiṣẹ́ sì ń dààmú kí ọ̀dọ̀ wọn náà láwọn kankan máa ń wá mírẹ́kù. Káwọn èèyàn dẹ̀ lọ gbàgbọ́ pé kò sẹ́dá tí Ọlọ́run dá tí ò ní ní challenges to face. Ẹ̀ńtẹ́ ẹni kó ṣàdúrà fún yín náà ní nǹkan tó náà ń face tí ò lè rí yanjú. Mọ́mà, Àwọn kan wọ́n ń rí bọ̀, àwọn tó ń rí tí ò rí solution ló pọ̀ jù, torí pé kíni wọ́n lè rí tí ń ṣe ọ́ kó fi lè kẹ́rù fi lè bọ̀ pé àbáyẹn rí náà ìyẹn wà jù ní pé tó bá ti lọ ń gbé ẹ lọ báyìí pé kọ́ máa bá owó nǹkan fún ẹ, ihun tó bá ti sọ fún ẹ bí nǹkan Yorùbá ṣe ọ́ tẹ́lẹ̀, oorun tó bá ti sùn lálẹ́ ẹjọ́ yẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ́ o. Fún ẹ ló máa sáré gbé fún láàárọ̀ ọjọ́ kejì ẹ lọ wàá lọ ta tó ní. Tí omi tèmi ń lọ ni pé gbogbo ìdààmú táwọn fèsì lẹ́yìn àwọn tá a pèrè àwọn olókìsí Ọlọ́run yìí, àwọn obìnrin wa, àwọn ni wọ́n ń jẹ́ ìṣòro fún àwa ọkùnrin, torí wọ́n ń wá mírèkù, wọ́n fẹ́ jẹ níbi tí wọn ò ṣe sí. Ojú kòkòrò ẹ̀ ń wá mírèkù, àbí kí ẹnìkan jáde síta kó máa sọ tí ò ṣẹlẹ̀ pẹ́ nìkan náà ṣe gbé mọ́tò fún nìyẹn. Orí òjijì, orí tí fámìlì rẹ̀ ò rí rí ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń wá kiri nìyẹn. Èèyàn ní abala bẹ̀ yẹn. Abala tó wá pẹ̀lú pé a fọ níyàwó nínú ìjọ, anybody tó bá ti fún yàwó nínú ìjọ, kọ́kọ́ lọ́mọ pé yàwó tí pásọ̀ fún nínú ìjọ, pásọ̀ ti ń la tẹ́lẹ̀.
Alálà ńlá lẹ́ni tó la wọ́n ńlá.
Tó pásọ̀ fi ṣe agent sínú ayé ẹ, gbogbo iṣẹ́ tó kù tó ń ṣe láyé ẹ, ibi tó máa darí ẹ̀ sí nìyẹn. Òun àti pásọ̀ lè jọ máa ṣàpapín sínú ayé ẹ ni ìyẹn bá lórí ọ̀rọ̀ pé ṣé wọ́n ń lo nǹkan, wọ́n ń lo nǹkan lóòótọ́, wọ́n dẹ̀ ń lo ọpọlọ. Wọ́n dẹ̀ mọ̀ pé inú tí wọ́n máa lù pé à odidi pásítọ̀ jọ àjọ wà ní, ṣùgbọ́n pásítọ̀ ti nọ́ọ̀kì wọ́n pé arábìnrin arípé ẹnu yóò kì í dúró, ẹ máa ń rojú ara yín káàkiri, kọ̀bà kádàrá yín mu. Wọ́n mọ̀ kí tó bá ti sọ̀rọ̀ síta ó rè yàn já o. Wọ́n kọ́kọ́ nọ́ọ̀kì ẹ, wọ́n kọ́kọ́ nọ́ọ̀kì ẹ pé kò yẹ máa rojú ara rẹ mọ́, ẹlẹ́dàá rẹ ò fara mọ́. Wọ́n sọ àwọn code tí wọ́n ń lò, àwọn kan lo code, àwọn kan tòògùn tòògùn tí gbogbo ẹ̀yìn. So ibo ni mo ń lọ ni pé tí a bá fẹ́ kí orílẹ̀-èdè wa kí ó dáa, káfẹ́ kó lè lọ́wọ́ báyìí, kí ẹnìkan pé àyè láàfáà bí pásọ̀ kó mọ̀ níṣẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo olùkẹ́ bá ṣe protest lé lórí, ìwọ tó lọ ń pè ọ̀ gba owó láti sẹ́wọ̀n. Kì í ṣe pé Ọlọ́run Jésù ò náwó sí wọn lókè, owó àwọn tó ló fẹ́ bless wọn, owó àwọn lè ti ń gba owó. Ìwọ tó o súnmọ́ lọ́hùn, tó o mọ Jésù, tó o mọ̀ ànábì, kílẹ̀ tó o gba owó níbi tó o tiẹ̀ lọ́dọ̀ tó o mọ̀ tó pé owó ẹni tí ò ní ìlú lórí kọ́ lọ́ mọ́ kọ́ lọ wá owó tí o bá ti fẹ́ kí ayé pa, torí pé kíni tí o bá sí láyé mọ́, kò sí nǹkan tó fẹ́ jẹ. Ẹni tó bá wà láyé, ẹlẹ́mìí tó wá gọ̀ débi pé à mo fẹ́ ra alẹ̀ kan ni, pásítọ̀ ẹ bá mi ṣàdúrà sílẹ̀ yẹn dáa, àti ẹ ti bá o yóò ní alẹ̀ ló fi jẹ́ pé gbogbo àwọn youth tẹ̀sẹ̀ pé ẹnìkan tó lọ ilé rẹ̀ lẹ́yìn ọdún 3 4, ẹ ó kú àkọlọ̀ fọlúkẹ́ ọlọ́sẹ̀ kó bọ́lẹ̀. Àwọn obìnrin làwọn àáfàá pàṣẹ.
Ẹ̀yin obìnrin, ṣe ń gbọ́ o? Ẹ jọ̀ọ́, lọ kóra yín níjàánu. Abẹ́ tó bá yún yín, ẹ bọ́kọ yín, ẹ bá boyfriend nìkan bá yín yún ẹ jọ̀ọ́ o. Yìí tá à ń sọ ẹ̀ àfẹ́ gbọ́ wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn mọ́ o.
Wọ́n yẹ ṣiṣẹ́ wàhálà.
Ẹ ṣé, bàbá mi.
Àwọn ọ̀rọ̀ máa ń kù lórí bẹ́ẹ̀dì. Èyí ọkọ tí ń náwó ti ṣe wàhálà lọ́gbọ́n tí ọkọ ní máa rún tiẹ̀, ṣùgbọ́n pásítọ̀ tó yẹ pójú kan ló jókòó sí ti ń dáyàn lóhùn, ó ti lọ oríṣiríṣi àgbo jẹ̀dí tó bá ti bọ́ sí kiri lọ́bàá yìí, ìmí máa ń gbé ọkọ ẹ̀sìn tó bá láti bẹ̀rù torí pásítọ̀ ti mú orúkọ àwọn áńgù tí ò dé rí. Àwọn dẹ̀ fi ń mú ọmọ lẹ́pẹ́, ó fi ń mú chọ́ọ̀chì kún ni. Ó mọ̀ pé yóò padà mú boyfriend ẹ̀ wá, yóò padà oríṣiríṣi. Wọ́n fi wọ́n ṣe agent ni. Pápá àwọn kan wà tó jẹ́ pé hairdresser ni o, tailor ni o, wọ́n máa ń rán yàn síbẹ̀ bá ẹ̀gbọ́n kan tó bẹ̀rẹ̀ sí náwó fún mi. Irọ́ nípa o, àmọ́ mi ti pásítọ̀ kan bá pásítọ̀ yìí àwọn òde mú mi lọ́wọ́ yàrá lágbájá. Agent làwọn yẹn, wọ́n máa ń yàn wọ́n káàkiri ọ̀dọ̀ hairdresser.
Ẹ ṣé, bàbá mi. Prophet Kọ́láwọlé Ìràwọ̀ Jésù, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa send request kẹ́ wá sọ̀rọ̀? Prophet Kọ́láwọlé Ìràwọ̀ Jésù, ṣé ẹ lè bá wa send request? Máa gbé yín wọlé. Ẹ jẹ́ bá wa send request. Ẹ ṣé, bàbá mi. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Wọ́n ń ta òṣìṣẹ́ Ọlọ́run pé láti gbọ́ tí ilé ìjọsìn ti pọ̀ nílẹ̀ wa, kí ló dé tí gbèsè ayé Áfíríkà ò tí ò yí padà?
N kò lè lọ síwájú tó rà àgọ̀ gan, ẹni tó gọ̀ ló ń gbégun nù. Ẹ ṣé, bàbá mi.
Ìwọ kan ò tún lé ẹ ṣe, wọ́n ní ìwọ ń lọ sí.
Ẹ má bínú. Big Dami, Big Dami ti lọ. Gbàdàmọ́sí ṣẹ̀wá ń bẹ̀. Gbàdàmọ́sí, mo fẹ́ ṣe pápápá kí n jáde.
Ẹ ṣé o, ND.
Yes sir.
Mo ìgbà tí ń sọ̀rọ̀ lánàá. Ẹ bá rántí, mo lè ti jáde náà lẹ́nu. Ṣẹ́rí majority gbogbo àwọn tó ń fall victim yìí, ìwàkuwà ló ń wà.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ń rí ìrìkúrì.
From personal experience kẹ́kọ̀ọ́ tí mo share fún yín lánàá yìí.
Ok.
Yeah, from personal experience. Tó yẹ kí gbà tí former yẹn kó kúrò nílébi ilé pásọ̀ ló kó lọ. Tẹmọ àìmọ̀kẹ́ investigation ṣì ń lọ lórí ẹ̀mí ìfẹ́ ká sọ púpọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi. Bàbá oní bàbá bàbá ń dọ̀tí yẹn, bọ̀bọ̀ ń dọ̀tí yẹn, bọ̀bọ̀ ni.
Young boy ni ìyẹn, bàbá wo ni àwọn olóńsọ di bàbá.
A máa ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ ni.
So basically gbogbo wọn, ìwákùwà ló ń wà. So tọ́wádẹ̀ tí pọ́n wá wà kú wà, wọ́n máa gbígbé gbígbé lé wọn lọ́wọ́. Ọmọ bá wọn kọ́kọ́ wọn bá wọn get kan tó ń wá yẹn, ṣó ti yé yín? Wọ́n á fi yẹn lọ́ wọn, wọ́n á fi lé wọn wọ captive wọn. So majority of them, ìmí kẹrẹ ẹ tó bá ní rí ọ̀fẹ́ Ọlọ́run ló máa ń escape, ló máa ń bọ́ ń bẹ̀. Ìmí ibi tó máa parí ayé ẹ̀ sí nìyẹn. Because èyí tí mò ń sọ yìí, kó tó bọ́ ń bẹ̀, it was around 2 or 3 years kó tó káwọn family ẹ̀ tó rí yọ̀ ń bẹ̀.
Nǹkan gidi tiẹ̀ tó ti wá bàjẹ́ gan kan tó rí yọ.
Ah, ah, ah. Ọmọ mẹ́ta ló lose náà. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ní wọ́n wà ní ṣe àwọn ní eré ìdarí dp mi. And they are doing well in UK. So gbogbo wọn, they are doing well in UK. So Majority of them, Majority of them, ìwákùwà ló ń wà.
A máa ṣe. Ẹ ṣé, bàbá mi.
Ìwákùwà yẹn tẹ̀lọ́ fi rí ìrìkúrì. Tó ti yẹ ẹ ṣe gan ni.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ bá mi ṣiṣẹ́ lórí case.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹran ló funfun jẹ ní òjẹ dáadáa, yìí tẹ́ ẹ̀ràn gan yóò jẹ mọ́wọ́rí. A máa ṣe, máa fún yín lábọ̀, bẹ́ẹ̀ ni.
Alright, ẹ kúṣẹ́.
Yeah. Mo wà online for now. Ẹyinjú Elédùmarè, Sister Ẹyinjú, ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute o, Sister Ẹyinjú. Ọláyínká, brother, sister Ọláyínká, ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀.
Yes sir. Ẹ kú ètò.
Yes sir.
Ẹ̀dẹ̀kú àtúnṣe kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Yeah. Ṣé rírì ètò báyìí? Tó bá ṣe kó ti ń wáyé tipẹ́ yìí, ó ṣeé ṣe kí nǹkan tá a fẹ́ ká ti rí. Ṣé rí most náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́lá kó ṣàánú àwọn obìnrin wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ilé tó dàrú, tó bàjẹ́, ibi tó ti wọ́ wá náà nìyẹn. Nínú ayé nísìnyí báyìí, a sìn Ọlọ́run mọ́. Nǹkan mi ló kù tá à ń sìn. Bí ká máa sin owó, ká máa sin ìgbéraga, ká máa sin ìwà ìlara, ká máa sin gbogbo nǹkan tí ká máa worship gbogbo nǹkan tí Ọlọ́run tó kọ̀yìn sí. Onìkan tó kù tá à ń ṣe ń sìn. Ìyàwó sí ọkọ gan nínú ilé gan, another issue ni. Tí issue yẹn bá jáde láti inú ilé tó bọ́ sí ọwọ́ ìránṣẹ́ wòlíì Báálì, ìdílé yẹn, Ọlọ́run nìkan ló lè ṣe kíni, ló lè bá wa túnṣe, òun ló lè gbà. Gbogbo èèyàn ní ìránṣẹ́ Ọlọ́run níwọ̀n ìgbà tó ṣe pé Ọlọ́run yìí kan náà ló jọ dá gbogbo wa, ìmí kan náà dẹ̀ jọ wà lẹ́nu gbogbo wa tí a jọ ń mí. Níwọ̀n ìgbà tá à ń sùn láyọ̀, tá à ń jí láyọ̀, kí ló ṣe wá tà lè bọ́lọ́run wa sọ̀rọ̀? Ṣé wòlíì ló dá wa sáyé ni? Ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run ló dá wa sáyé ni? Ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run ló fún wa ní ẹ̀mí tá fi mí ni? Ṣáwọn ìránṣẹ́ Ọlọ́run ló fún wa ní oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ wọn? Àwọn kọ́, àwọn kọ́. Tá a bá wọnú ayé nísìnyìí, iṣẹ́ ìyanu àtọ̀dọ̀ Sàtánì ló pọ̀jù tó ń ṣẹlẹ̀ ń sìn. Bíbélì náà sọ, ó ní pé nígbà tí òpin ayé bá dé,
Ok, so ẹ̀yin gbà pópin ayé ń bọ̀ báyìí?
Oríṣiríṣi ohun.
Ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ má gbé wa lọ síbi. Ẹ gbà pópin ayé ń bọ̀?
Ara nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ok, ẹ fi wípé òpin ayé òde ní 1980, ní 1990 tí àwọn pásítọ̀ ti ń bá àwọn èèyàn sùn.
Bẹ́ẹ̀, ẹ máa gbọ́ ara ẹ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ má bínú, ẹ má bínú. Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀ ná?
Láti UK mo ti ń bá yín sọ̀rọ̀.
Ṣé ẹ dẹ̀ ṣe research yín dáadáa lórí Bible?
Mo gbìyànjú dé.
Ẹ wà ní UK, ẹ dẹ̀ ṣe ń bá wọn carry story wípé òpin ayé ń bọ̀ tó dẹ̀ ń fìyà jẹ wá láfíríkà.
Ah, ó ṣe ṣe rí àárín yẹn ní tí mo lè rí sọ sí ni pé ìwọ tó bá gbà láti jẹ́ kí èṣù kó lù ẹ̀ ní, àbí ìwọ tó bá fàyè gba Sàtánì.
Ṣáàṣìrìn lórí iṣọ́ alẹ́ ìbáyìí. Sister Tọ́pẹ́ fún mi, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ kálẹ́, bọ̀dá Rótìmí.
Ẹ wò ìyá mi.
Iṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ wò ó, mo gbé kudos fún yín o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Tí program sister kan ni mo máa ń sábà wò, àwọn náà máa ń sọ̀rọ̀ nípa àwọn pastors yẹn dáadáa. Sister Àdùnní la máa ń pè wọ́n. Wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí kínní. Mo máa ń gbádùn wọn tán bá ń sọ̀rọ̀ yìí. Ah, mo máa ń gbádùn wọn gan o. Ṣẹ̀rí nígbà tí mo tún rí titi yín náà, mo gbádùn yín bàjẹ́ bàjẹ́. Ah, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ẹ máa bá wa tú àṣírí wọn. Torí àṣírí wọn ò lè bò.
Kò lè bo.
Àṣírí wọn ò lè
Ní tí wọ́n ti gbé pamọ́ ọjọ́ ti pẹ́, àṣírí wọn ṣẹ̀ ń tú ni bẹ́ẹ̀
Èmi ò mọ iṣẹ́ pásítọ̀ wèrè tán láwọn ń ṣe tí wọn ò lè lọ wáṣẹ́ ṣe. Àwa tá wà ní àwọn òyìnbó, sorry, àwọn òyìnbó tán mú ẹ̀sìn yẹn gan wá fún yín, tán mú ẹ̀sìn tẹ́ gbà nígbàkúgbà tán mú wá fún yín. Àwa tá a wà nílùú òyìnbó, most of àwọn tí wọn ò fẹ́ kójú àwọn là lójú wọn ò lè la o. Tá a wà ní western country, àwọn tí wọn ò fẹ́ kójú wọn là ní ojú wọn ò lè ever là mọ́ láéláé, because téèyàn bá wà ní western country tí ojú ẹ̀ ò bá là, Ríran mọ́ láyé, ojú yẹn máa padà fọ́ ni, because àwọn gógó fúnra wọn tó mú ẹ̀sìn yẹn wá fún yín.
Kò lè là mọ́.
France lèmi wà níbí báyìí. France tèmi wà yìí, àwọn gangan náà ní Catholic lọ́wọ́. Ẹ̀sìn òfò tán láwọn mú wá fún yín yìí o, àwọn gangan fúnra wọn, ẹ̀ẹ̀kan ṣoṣo náà ń ṣe ẹ̀sìn nínú ọ̀sẹ̀.
Brother Kọ́láwọlé, thank you.
Ẹ̀ẹ̀kan ṣoṣo tó dẹ̀ ń ṣe ẹ̀sìn nínú ọ̀sẹ̀ yẹn, wọ́n tún máa fún yín ni, wọn ò ní gbà lọ́wọ́ yín. Wọ́n máa fún yín lówó ni, wọn ò ní gbà lọ. Tẹ́ bá ní problem, ẹ lọ bá wọn, wọ́n máa fún yín, wọn ò ní gbà lọ́wọ́ yín, wọn ò ní sọ pé kẹ́ dáwó. Àtìgbà tẹ́mi ò tiẹ̀ ti ní interest nínú ọ̀rọ̀ pastor no pastor wo wọn tó ń bá kákàkiri.
Thank you.
Arúgbó lẹni tí mò ń sọ yìí. Mo mọ̀ pé bàbá yẹn máa ti kú, kò torí age tó wà nígbà yẹn is about going to 80 years tó fi ṣe nǹkan tó ṣe. Kò tó wá ń ṣe èmi nìkan o, èmi àtọkọ mi ló ṣe fún.
Kí náà ṣe fún yín?
Nǹkan ṣe bí ẹni fẹ́ dagun nígbà kan, nígbà tí èmi àtọkọ mi, kó tó di pé a bímọ, ọmọ yẹn là ń wá la fi dé téèyàn kan fi júwe ọ̀dọ̀ bàbá yìí fún wa.
Kí lorúkọ bàbá yẹn? Kí dẹ̀ lorúkọ church yẹn?
Mi ìrántí orúkọ wọn mọ́ torí ọjọ́ ti pẹ́, ọjọ́ yẹn ti pẹ́.
Kí wàá náà ṣe gangan?
Ìsọ̀rọ̀ tí mò ń sọ yìí is over 20 years.
Kí náà ṣe?
Abádọ́dọ̀ bàbá àgbàlagbà lẹni tí mò ń sọ yìí, ó ti close, á ti close to 80, á ti máa close to 80 nígbà yẹn. Ìyẹn bàbá tí mò ń sọ̀rọ̀ yìí. Abádọ́dọ̀ wọn, èmi àtọkọ mi, mọ́tò méjì là ń lò. À ń lo Corolla kan, à ń lo Volvo. Ìgbà yẹn ní Volvo yẹn ṣẹ̀ṣẹ̀ jáde, ó wá jẹ́ automatic. Mọ́tò yẹn la wá gbé lọ sọ́dọ̀ bàbá yìí níjọ́ ta lọ. The next thing tí bàbá yìí máa sọ fún wa ni pé ẹ àwa gbọ́dọ̀ fi mọ́tò yẹn ká fi sílẹ̀ láti fi ṣiṣẹ́ Olúwa. Èmi àtọkọ mi a bá ní òkè, a bá lọ lé, a tún wá padà lọ rò padà. A ní òkè, bóyá tá a bá ṣe, bóyá Ọlọ́run á gbàdúrà wa. La bá padà lọ bẹ̀. Bàbá bá ní a máa fi orúkọ òun, a máa kọ̀wé, a máa sign, a máa forúkọ òun sínú mọ́tò yẹn, a máa change orúkọ òun, a máa ṣe gbogbo ẹ̀ lórúkọ òun ní mọ́tò.
Bí ìgbà tó yẹ pé bóyá ó ra mọ́tò lọ́wọ́ yín.
Èmi ẹ́.
Ó fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe bí ìgbà tó yẹ pé òun ra mọ́tò lọ́wọ́ yín.
Àdà fún yín. Ọmọ kékeré ara wa ń gbà yẹn, brain wa ò tí ì ṣí àmọ́ kankan, àfi bíi pé wọ́n tiẹ̀ lò kan fún wa ní gan pàápàá, torí mi ìròpò ṣojú lásán. So àṣà àṣe gbogbo ẹ̀ fún ó bá tún ní èmi o, mo máa ṣe ìgbélé ọjọ́ 7 o.
Ah.
Mo ní òkè o, CAC ní o, CAC ní bàbá yìí.
Bàbá o.
Mo mọ̀ pé ó máa ti kú sìn iná, kò lè sí láyé mọ́, torí èèyàn ò lè máa ṣe irú iṣẹ́ tó ń ṣe yẹn kó wà láyé. Bàbá yìí dẹ̀ níyàwó méjì nílé, CAC.
Ìlú wo ni ná? Ó yẹ kẹ́ ẹ rántí orúkọ ẹ.
Èkó ni, Èkó ni, Èkó ni, side Ìgàndò yẹn ni. Omi ò rántí orúkọ wọn mọ́, mi ì rántí orúkọ wọn mọ́.
So báwo wá lẹ ṣe báwo lẹ ṣe bọ́m̀bẹ̀ torí time?
Pé ọba ní bàbá bá lé, èmi máa ṣègbélé ọjọ́ 7. Mo bá lọ ṣọ́ọ̀ṣì, mo ṣọjọ́ kìíní, ọjọ́ kejì, bàbá bá ní kí n lọ, kí n wá sínú yàrá kan, kí n wá lọ, kí n wá wẹ̀, kí n wẹ̀. Wọ́n pọnmi fún mi, mo wẹ̀, mo ṣe gbá, mo ṣàwo, mo ṣe kókó, bàbá ṣàsùn. Ẹ bàbá bá ní ẹ ọ̀rọ̀ ọmọ tá a bá wà yìí o, nǹkan táwọn máa lò fẹ́mi, àwọn máa nídìí láti ẹ. Mo ní kí lẹ sọ? Àìrọ́ lẹ pa, kò sí nǹkan tó jọ. Bí mo ṣe kúrò nínú yàrá yẹn nìyẹn.
Képo gate.
Bí mo ṣe lọ sínú ṣọ́ọ̀ṣì nìyẹn. Bí mo ṣe lọ dúró sínú ṣọ́ọ̀ṣì, mi ì sùn tílẹ̀ fi mọ́. Ṣẹ́rí tílẹ̀ mọ́ báyìí tí mo kí báàgì mi mọ́lẹ̀, ilé lẹ́lẹ́lẹ́.
Ẹ dẹ̀ ti fún ní kí mọ́tò ń gbà yẹn.
Kí lẹ wí?
Ẹ ti fún kí mọ́tò ń gbà yẹn.
A ó ti gba mọ́tò lọ́wọ́ wa already. Ó ti gba mọ́tò, ọkọ mi ti lọ lé, ọkọ mi ti lọ, èmi padà wá ṣègbélé ni.
Ẹ dẹ̀ ti ṣe change of papers ń gbà yẹn.
Wàláyà ti ṣe gbogbo ẹ̀, bàbá yẹn gba mọ́tò yẹn gbé. Àti gbà yẹn mo wò ó pé no, àti pé iṣẹ́ ti rí ojú àwọn èèyàn tí là o, ó yẹ kójú àwọn èèyàn là. Kò sí nǹkan kan tó ń jẹ́ pásítọ̀ níbì kankan. We are just faking out. Kò tiẹ̀ sí.
Ó gba mọ́tò lọ́wọ́ èèyàn, ó tún fẹ́ gba abẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn pásítọ̀ yìí.
Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mi ì sọ, a lè sọ̀rọ̀ yìí fún anybody, a lè sọ fún èèyàn kankan. A fi ṣe iṣó inú ẹ̀kú àmúmọ́ra ni.
It is well.
Àwọn pásítọ̀ Wọ́n láwọn pásítọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ sínú ìjọ wọn, ẹ ló ń dáwó, ẹ̀yin ebi ń pa yín nínú ilé, ìyà ń jẹ yín, wọn ò lè ràn yín lọ́wọ́, ẹ dẹ̀ sì ń kó ìwọ̀n tó yẹ kẹ́ fi fún àwọn ọmọ yín, ẹ dẹ̀ ń kó lọ síbẹ̀ lọ fún wọn láti lọ fi ṣe kíni?
Ẹ ṣé, ìyá mi.
For God's sake. Kò síbi àwọn náà máa ń sọ pé kò síbi tọ́lọ́run ò sí, kò síbi tọ́lọ́run ò sí. Téèyàn bá wà nínú yàrá ẹ̀ tó gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run á gbàdúrà ẹ̀. Kò síbi tọ́lọ́run ò sí. Gbogbo ọ̀nà kọ́nà tẹ́dá bá mọ̀ ni kò fi ké pe Ọlọ́run ẹ̀. Ọlọ́run ń jẹyàn, kò ń ṣe pásítọ̀ kan ló máa gbàdúrà fún ẹ. Atrocity tó wà lọ́wọ́ àwọn pásítọ̀ tá à ń sọ yìí, ó
Ó ti pọ̀ jù.
It's too much. The atrocity they are committing in that Nigeria, àwọn gangan pẹ̀lú ẹni tí ò jẹ́ kí Nàìjíríà rojú di ọ̀la. Pastors are the foundation of Nigeria's problem.
No, ó rèbété. Ẹ ṣé, ìyá mi. Ah, Global Prophet, ẹ jẹ́ n sáré fún yín ní 2 minutes. Àwo relé. Global Prophet, ṣe wà ń bẹ̀? Global Prophet, Joy Giver, ẹ jẹ́ kí n gbé yín sókè mà. Àdúrà ló ṣílẹ̀kùn àánú. Joy Giver, àdúrà ló ṣí àná nínú o. Gẹ́gẹ́ bí ó ti gbọ́.
Mo wà ń bí sà.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín o.
Ah, ẹ kú ṣe Olúwa o. Our prophet, our prophet Awíkoko.
Ẹ wo, ó lágbára.
Ó ga, Ọlọ́run á dúró.
Èèyàn gba mọ́tò lọ́wọ́ èèyàn, ìyá mi, wọ́n á tún gba abẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ. Odidi ọkọ̀. Ṣe rí network, ẹ jẹ́ kí n bọ́ síta. Ṣe rí
Alẹ́ gbogbo yìí tí ó ti fẹ́ pa wọ́n kú.
Bẹ́ẹ̀ni.
Mo dá sí program kan láàárọ̀.
Ah, network yín o.
Kiri, ẹ má bínú, network. So mo dá sí program kan láàárọ̀ yìí. So wọ́n wá ń sọ pé ẹ praise Prophet Hezekiah. Wọ́n ní ẹ ti já mi ní ọ̀rọ̀ wòlíì Hezekiah pé ẹ wá so mọ́ Olú Alọ́, wípé ẹ ti ṣe fàṣíà, wípé ẹ rí i pé I don't even àwọn prophet ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kínní kan, ẹ ti jáwọ́ lórí ẹ̀, ẹ ti wá gbé program ìwàásù tó ṣe, ẹ ti ń praise Hezekiah báyìí sí Olú Alọ́ nìkan lè fẹ́ bring down.
Olórí burúkú mà ní gbogbo àwọn people ìkẹ́ ẹ̀.
Ìyàwó Olúalọ́ tó sọ kó tó di pé lọ nìyẹn, pé níjọ́ tó fẹ́ kúrò ní Olúalọ́ ló play voice note yẹn, níbi tí wọ́n ti ń sọ pé ọmọ kan ti ń sọ pé ẹ wo orí ẹ̀ bó ṣe sórí. Wọ́n níyàwó ló send voice note yẹn.
As a matter of fact, tí wọ́n bá bí wọn dáa, kí wọ́n sọ fún Olúalọ́ kó lóun ò mọ voice ẹni tó sọ̀rọ̀ yẹn. Kí wọ́n sọ fún ọ láwọn tẹ́ ń wò ní prophet olórí burúkú tí wọ́n máa gbé ọmọ sí yìí, ẹni kí wọ́n sọ fún Olúalọ́ kó lóun ò mọ voice arábìnrin yẹn, ká wá sọ́jí ṣu atayanyan, ká pe Pásọ Ṣẹ́gun wọlé padà.
Exactly. Ṣé rí ìtì program wa yìí, ó ń jò gidigidi.
Gan Ọlọ́run ń koná mọ́ gan.
Àní mo gbọ́ program pásítọ̀ tó ń pè síbẹ̀, ọ̀rọ̀ Awíkókó ló sọ. I'm telling you, ẹ má gba nǹkan tó bá sọ lórí social media gbọ́, ẹ má ṣe léyìí, ẹ fi ọkàn yín sọ́dọ̀ nǹkan tí wòlíì yín bá ń sọ fún yín. Mo ní tí yín ti bá yín. Woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní pòun àti ẹnìkan ṣépè, ó ṣépè fún mi back to back, èmi gan fún jẹ.
Ó better.
Mo fún jẹ nítorí ṣé rí kíní ìlú ní program wa yìí, Ọlọ́run á dì í mú, Ọlọ́run á dẹ̀ máa bá wa ṣe. Ṣé rí wọ́n ṣe ń sọ pé ẹgbẹ̀yìn lẹ́yìn ẹnìkan ẹ̀sọ́ mẹ́nìkan yẹn, everybody tí ní ẹ̀ bá ti wá ní àfúnjẹ gidi.
Lady tó accuse Hezekiah ò tí ì kú, kò dẹ̀ ní dòkú òjijì.
Ẹ̀hẹ́, wọ́n lẹ ti jẹ́ mi pé ẹ ti ṣe pàṣẹ.
Now wọ́n sọ wípé mo praise Hezekiah, inú mi dùn pé wọn ò lè sọ wípé ọ̀rọ̀ olówó dé àbí. Now ká lórí wọn pé tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ ti fi messages orí burúkú, ẹ ti fi bayé àwọn èèyàn jẹ́. Now somebody is calling a spade a spade to support what we have been saying. Mo dẹ̀ gbé síta pé ṣé tẹ̀yìn olórí ibú oló àṣìírè rádaràda yìí, tẹ́ ẹ bá ti ń sọ ọ́ báyìí tẹ́lẹ̀, ṣerú wa máa dìde?
Exactly.
Ṣerú wa máa dìde? A máa question Bible níbi tá a question ẹ̀dẹ́ yìí. Kò ní yọdún tí Bishop Andrew fi ṣe pastor, tí wọ́n fi tì wọ́n, tí wọ́n fi wá ròótọ́ ìtorí conscience tán ní. Ìjọ tèmi, ọdún tèmi àti Bishop Andrew kọ́kọ́ máa sọ̀rọ̀, Amsterdam airport ni mo wà níjọ́ náà lọ. 1 hour 5 minutes la fi sọ̀rọ̀ kí n tó board another flight. Mo sì rántí dáadáa, 1 hour 5 minutes. Now what are we saying? Tí ìbá yìí pé bóyá àwọn olórí burúkú ìmọ̀ pé business ti bàjẹ́ fáwọn, business ti bàjẹ́, because at the end of the day somebody is now giving us foundational message tá a wà used to, pé ó lè làwọn, stealing by trick làwọn ń ṣe, wọn ò rí yẹn mú. Ìtàrímú ni wípé Rotimi jáwọ́ lọ́rọ̀ Ezekiah. Tí ìbá yìí pé lórí burúkú ni gbogbo àwọn táwọn ọmọ Nàìjíríà empower yìí, who are they? Ọlọ́run ti bà mọ́ wọn jẹ́, ó ti bà gbogbo kọ̀fẹ́ tó fi mú wa yẹn pé "Touch not my anointed and do my prophet no harm." Ṣé kò ti bàjẹ́ báyìí láti 2018? Gbọ̀ngbọ̀ngbọ̀n òbí òkè la wà tí ó jẹ́ sí tí ó ṣe wá, tí ó sí tí ó ṣe nìkankan nu wa. Àwọn náà máa sá pitipiti pátápátá káàkiri. Ẹ jẹ́ ká máa fòkàn mọ́ nìṣó. Ṣé lady tó accuse Hezekiah, ṣé torí mi tí ìrọ́nà àwọn voice note mi, iṣẹ́ ti pọ̀ lẹ́ẹ̀jú bó ṣe lọ, jẹ́ ká máa mú kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká kọ́kọ́ forí ọ̀rọ̀ Olú Alọ́, ẹ jẹ́ ká fi tì síbi tó dáa, káwọn èèyàn mọ̀ pé àṣeré rárá, gbogbo aṣọ kọ́ là ń sá lórùn.
Bẹ́ẹ̀ni, God with you, sir. Ẹ kú iṣẹ́, sir.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé. Blessed Yeti, èmi ń praise Ezekiah, èmi mọ Ezekiah rí ni. Ṣe bí Ezekiah wà lára àwọn tó bàjẹ́ débi tá tó dé? Blessed Yeti, àbí kí ni ẹ ṣe mo gbà? Blessed Yeti, ṣe wà ń bẹ̀? Mo Samuel, ẹ bá mi unmute.
Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ṣé wà?
Mo wà jàre.
Ẹ mo tẹ̀ fẹ́ bọ́ tẹ̀sí tí ìjọ ìgbébà sọ.
Ok.
Wà bẹ́ẹ̀. I was there, then Godfather was there. And Annex kìíní kan, some of them were there. So they talked about it. And then Godfather dẹ̀ ti clarify ẹ̀ pé that wasn't Iyabo's voice. It wasn't Iyabo's voice. It was side chick ló sọ̀rọ̀. So kọ́ máa sọ pé voice Ìyábọ̀ ni, Ìyábọ̀ kò ló sọ̀rọ̀, because that was what they were claiming.
Àwọn aṣèrè.
And in that place, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo wa, wọ́n ṣàbù wa dẹ̀ búra wa.
Wọ́n better.
Because I didn't, in fact, bí tí n ti fẹ́ sọ̀rọ̀, the guy didn't allow me talk. He was even using Ṣàngó. Mo ní àìwọ pásítọ̀ tó ń fi Ṣàngó búyàn. Ṣé Jésù ẹ̀ ò ṣiṣẹ́ ni? Ah ah, báwo ló ṣe máa fi Ṣàngó sílẹ̀? Ó máa fi Jésù sílẹ̀. Ó máa fi Ṣàngó ṣépè fún mi. Ah ah.
Kó lọ alọ́ bọ́ síta, kó sọ pé òun ò mọ voice ẹni yẹn, kó lọ́ mọ̀ béèrè lọ́wọ́ àwọn tí voice tí gẹ̀ yẹn send voice note sí.
Ẹ má dá wọn lóhùn. Bunch of kinní ni wọn, ẹ má dá wọn lóyún, kókó ọbẹ̀ wọn ni wọ́n ń dùn, àdè máa fà á já ni, because we told them there. I even thought they were going to block me. A ti sọ fún wọn pé a máa fà á já ń bẹ̀ ni, kò sí nǹkan. Wọ́n sọ pé they've given us a, in fact, they've given you few years. Ẹnìkan pé rẹ̀ lérè ìlú àgbáyé, ṣé wọ́n tún gbóhùn ẹ̀ mọ́ ni?
Bí wọ́n ṣe sọ fún mi ní 2018 nìyẹn.
No, that gbogbo ẹ̀ kò dẹ̀ sí tó kàn mí, because èmi náà ti sọ fún má fi Ṣàngó ṣépè fèmí mọ́, because èmi náà fi Ṣàngó yẹn ṣépè fún padà. Jésù ẹ̀ yẹn tó believe yẹn, òun ni kò fi ṣépè.
Ẹ̀yin lẹ̀ ń bá wọn sọ pé wọ́n believe nínú Jésù. Ẹ gbọ́ ìtí wọ́n ló ṣẹlẹ̀ ní Kaduna ni, Mo Samuel. Ẹ gbọ́ ìtàn ló ṣẹlẹ̀ ní Kaduna tí Díkìn béèrè lọ́wọ́ pásọ̀ ẹ̀ pé ṣé kí n lo tìbílẹ̀ fún wọn. Kí ló dé tí Kánò jáde kí wọ́n discredit nǹkan sọ yẹn?
Àgbọ̀ wọn á máa fi Jésù, wọn máa fi.
Ẹ ń fi Jésù báyé àwọn èèyàn jẹ́, ẹ ń lo tìbílẹ̀, ìbílẹ̀ tẹ́ ń demonize fáwọn èèyàn, ẹ̀yin ń lò àdẹ̀rí wọn bá wí ṣáàrí wọn bá wí ni.
Nǹkan ti ṣe wá gan-an. Wà tó wọ́n sọ bẹ́ẹ̀ni àbọ̀.
Wọ́n lóyin, oyin ni wọ́n lò tí wọ́n fi lé àwọn kidnappers àtàwọn agbénipa náà, fi lé wọn lọ. Torúkọ Jésù bá ṣiṣẹ́, orúkọ Jésù ni pásítọ̀ yẹn máa lò. What other evidence do you people need?
Jókòó sílẹ̀ wọ́n lá.
Ah, network yẹn, ẹ jẹ́ máa bá wa power tap.
Má lọ sí church mọ́. Kíní kan, our platform is too raw, is too ṣe kíní kan, wọ́n máa ń ṣépè ní.
Àwọn aṣèrè rádaràda.
That was what I told him. I said this first thing he told me. If you know that tí èèyàn bá ti lọ síbi kan, if they don't have the same views with you, don't go there again. Àwọn èèyàn wá sí bíbáyìí. Tó bá ti dé bíbáyìí, then everything àfi glue nẹ̀ mọ́ bíbáyìí náà. They are telling you we should go to court. Àwọn kan náà máa sọ fún wa àkọ́tán tá à ń ṣe. And they are saying that you just come on, you don't the way you ask Oluwalo and everything. I said, ṣebí you contacted him. You sent messages to him, he replied. Did he oblige you? He did not, because a máa fún yàn ní fẹ́ẹ̀rín bíbáyìí.
Àníṣe kí wọ́n béèrè nípa voice note yẹn, kí wọ́n béèrè lọ́wọ́ Olúalọ́, kó béèrè lọ́wọ́ Ayọ̀mídé pé ta ni lady, ta làwọn ọ̀rẹ́ obìnrin méjì tí yẹn send ẹ̀ sí.
Bí o.
Kólú Alọ́ lè mọ̀ pé etí ọba ń lé etí ọba lóko. Kí Olú Alọ́ mọ̀ béèrè lọ́wọ́ Ayọ̀mídé wípé ìjọ kan wà tí ó lọ sí kitchen tó ń dáná, tí lady yẹn receive call lọ́dọ̀ àwọn girls ọ̀rẹ́ yẹn tó ń béèrè pé bàbá kan ló wà ní kitchen ó ń dáná. Tẹ́bẹ̀ fẹ́ jẹ́ ká máa fọ́ lójú, à ń ṣe díẹ̀ díẹ̀ pé ká má fọ́ lójú tán, á fọ́ gbogbo ẹ̀ lójú.
Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pastor supporting pastors báyìí náà. They are supporting themselves because àwọn náà mọ nǹkan tí wọ́n ṣe, ọwọ́ wọn ò Pé CAC ò ní bá wa dá.
Ọwọ́ gbogbo wọn ò mọ́. Wọn ò lè dá sí torí wípé wọ́n mọ̀ pàṣírí àwọn wà lọ́wọ́ Olú Alọ́.
Bẹ́ẹ̀ni náà, wọ́n ní CAC ò ní dá sí. Adé sọ pé a máa drag. Wọ́n ní àwa, wọ́n ní you are trying to bring people down, and I said no.
Bring people down.
Nobody can bring anybody down. Tó bá ti allege pé o ṣe nǹkan, it's either you deny it or you confirm it. Wọn ò lè múyàn sí. In fact, he doesn't even have to make any video. Tó bá ti di ọjọ́ Sunday, kíyàwó àti ọmọ ẹ̀ kó lọ ṣe. Wọ́n máa ń record service, wọ́n máa ń they stream it online. It's live, it's a live kìíní. Wọ́n máa ti ń ṣe service ní church wọn, kó gbéyàwó àtọmọ ẹ̀, kó gbé wọn sẹ́gbẹ̀ẹ́. He doesn't even have to explain anything to us. Just do it. We will see it there. We will see it in your church. We will see your children, your family there. Nobody will ask anything. Tí ó bá dẹ̀ lè ṣe, kó jẹ́ kó lọ bá yẹ sọ̀rọ̀ náà. She should talk to her mom. Nobody is asking him to do anything. It's as simple as it doesn't cost him an arm and a leg to do that. Àwọn náà mọ̀ wá.
Ẹ ṣé ìyá mi, thank you so much, darling.
Ajá ni, kò sí nǹkan tẹ̀ máa ṣe. Wọ́n náà wà ò lè bring CAC down. Wọ́n sọ pé CAC gan ti go down already. People, ojú àwọn èèyàn ti là. They are not so ungullible mọ́. Bèbí ti ṣẹ́jú, everybody ti mọ̀.
Tí wọ́n lè wà búra, wọ́n lè wà búra wípé CAC tó wà ní ìsìn ó dúró sórí ìpìlẹ̀ Jésù? Ṣé wọ́n lè búra? Gbogbo àwọn tó wà lókè, ṣé wọ́n lè búra? Wọ́n náà fẹ́ bring CAC down. Ṣé gbogbo òdọ̀tí tí CAC jókòó lé lórí, ẹ rò pé inú Ọlọ́run dùn sí yín? Gbogbo ẹ̀yin bàbá òṣè, ẹ̀yin bàbá rádaràda ẹ̀, ẹ wo tẹ́ sọ ayé àwọn èèyàn dà nígboro.
Jésù ò mọ̀ wọn o. Jésù nǹkan ti gbẹ̀yìn lẹ́yìn wọn bọ́ ṣe wáyé.
Kó lọ alọ́ lọ béèrè, kí Olú Alọ́ lọ béèrè lọ́wọ́ Ayọ̀mídé pé two girls wo ló send ẹ̀ sí. Two girls wo, àwọn ọ̀rẹ́ méjì wo ló send ẹ̀ sí?
Ṣé wọn ní sọ náà? Ẹ jẹ́ ká máa wò ó rí.
Ẹ ṣé mà. Ebony àbí a máa ṣe délẹ̀ níṣẹ́.
Ọlọ́run ò tí ì jẹ́ni tí ò wù ú.
Ṣé ẹ wá tóbi jọ Ọlọ́run lọ ni? Ẹ wá gbéra yín ga débi wípé àwọn èèyàn ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ìparun ló kù fún gbogbo yín, ìparun. Who are you? David tó David tẹ́ ẹ̀ lónìí inú Bible, bó ṣe lágbára tó, bó ṣe nípò tó, bó ṣe yàkà tó, ṣé Nathan ò lọ bá ni? Ṣé Nathan ò lọ bá pé ìwọ lẹni náà, ìwọ nìkan náà? Kí ló ṣe? Wọ́n wá ń bá ẹ̀yin wèrè lásánlàsán tẹ́ ẹ̀yin lójú ogun rí ni. Ṣẹ́yìn jagun bíi David? Ṣe protect àwọn ọmọ Ọlọ́run rí ni? Ṣé bí èho David ló jẹ́ kẹ́ ẹ máa ka Psalm 51? Wọ́n wá ń bá yín wílẹ̀ ní ẹ̀ ń wo apá ẹ̀ ní pé àwọn olórí burúkú aṣèrè tí mọ́tò máa padà nù, tóògùn máa fẹ́ jẹ́ wọn wọlẹ̀. Àwọn náà wá dúró sí comment section, wọ́n ní Hezekiah is too big to answer you, he is too busy. Olúwalọ́ bàbá mi o, you are too big to answer them. God will keep promoting. Ògùn ló máa pa gbogbo yín pẹ̀lú gbogbo mọ́tò àtọrọ ayé tẹ́ ń fi owó olówó, tẹ́ ń fi ògùn ológun rà yẹn. Ẹ máa ṣiṣẹ́ ni, ẹ ní lálàáfíà. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ṣé ṣépè fún yín ni? Ẹ̀yin ga, ẹ̀yin bíríkìlà, kí masters degree holder, PhD holder tó ń wa ọ̀kadà kó mọ sọ pé bàbá mi Olúalọ́, wèrè tó jẹ́ bíríkìlà kó mọ ní bàbá àwọn Olúalọ́ o, wípé wọ́n ti tóbi jù láti dáyàn kankan lò. Ẹ̀ níjọ sóríire papọ̀, ẹ̀ jọ mọ̀ kàndínú yọ ni. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Bóyá ọ̀rọ̀ yín ló máa fà tí tíjọba fi máa bẹ̀rẹ̀ sí ní tojúbọ ọ̀rọ̀ religion tí wọ́n máa regulate it, because it is the responsibility of the government to make sure that they provide security in and outside fún àwọn ọmọ Nàìjíríà. It is the responsibility of the government, and if there are parastatals, if there are organizations tó ń dẹ́mi èèyàn légbodò ní Nàìjíríà, ó di dandan kí gbogbo àwọn ọmọ Nàìjíríà dìde ká sunkún síjọba lọ́rùn kí wọ́n máa regulate wọn. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ẹ béèrè lọ́wọ́ àwọn olórí burúkú kankan pé kí ló dé tí wọn kì í ṣe Friday vigil ní church wọn. Wọ́n ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n gbogbo yín ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mi kàn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ nítorí àṣìṣe lè lórí lọ́wọ́.
Ẹ̀yin olòṣì olórí burúkú, omi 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 aṣọ òkú lẹ lọ ń fọ̀ every Friday tẹ̀ fi ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àṣírí yín máa tó tú, ẹ mọ̀ra yín, à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Kẹ́yìn ọmọ Nàìjíríà lọ jára yín. Bàbá mi Olúalọ, PhD holder, lẹ́yìn Olúalọ ń káwọ́ sókè, bàbá mi Olúalọ o. Ẹ̀yin olòṣì ó ń dọ̀tí aláyé bàjẹ́ yìí, wọ́n ti lé òṣì jáde. Òṣì òní tán níran yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sanwó private jet or G-Wagon ọ̀bóyọ̀rọ̀ ayé tó ẹ̀ bá ara lé jọ káàkiri, òṣì yóò lè tán lára yín, because being rich is a thing of the mind, being wealthy is a thing of the mind. But kí what do Nigerians know? Ẹ tó bá ti nílé, ó ti Ọlọ́run ti gbà fún. Ẹ tó bá ti ní mọ́tò, Ọlọ́run ti gbà fún. Ká mọ̀ fọ́ Ọlọ́run ẹ̀ pray ló yà kù. Ìran òṣì, what a pervert useless generation. When we don't ask questions again, what do you expect? Ah, tẹ̀ bá rí àwa náà ṣe rí náà gbẹ́nu sọ̀rọ̀. Ah, Oyèdépò lówó ju Adébóyè lọ. Ah, Adébóyè tó torí pé bàbá ọ̀nbù, ah, bàbá lówó jù. Ọ̀gá ra mọ́tò, inú ọmọọṣẹ́ ń dùn, ṣé wọ́n fẹ́ fi kún salary ẹ̀ ni? Ṣùgbọ́n gbà tó tó séjì kan tá a mọ̀ pé wéèrè ni wá, ara wa yá. Ó di dandan kí mọ́ Nàìjíríà sì mọ̀ pé wéèrè làwọn, kára wọn yá. Ṣé àrà àwọn pásọ̀ tó ṣe dáadáa ni? Ṣé bá mo sọ̀rọ̀ pásọ̀ kan, mo ráwọn tó send owó sí pásọ̀ yẹn náà. Ṣé bí pásọ̀ Redeem ni? That is to show you that we preach truth, love and humanity lórí platform wa, and we do what we preach. Ṣé bá send owó sí pásọ̀ yìí, kí ló dé tí mi ní pásọ̀ Redeem ni ká má send owó sí? But because I got confirmation pé bó ṣe ń ṣiṣẹ́ àgbẹ̀ yẹn, ó tún ń kó lára nǹkan oko ẹ̀, ń kó fáwọn ọmọ ìjọ ni. Ẹ̀yin olòṣì kan wá jókòó, ẹ̀ ń parọ́ fáwọn èèyàn fi báyìí. And let Nigerians not get it twisted. Kì í ṣe owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn nìkan náà fi ń ṣararin dín. These pastors have other businesses. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. They have other businesses, evil businesses. Ṣé wọn máa ṣe drug? Ṣé wọn máa pẹ́ẹ́dù owó fúnjọba ni? Ṣé owó táwọn èèyàn ń dáná náà fi ra private jet káàkiri? Gbogbo yóò mọ̀ gbọ́, ẹ mọ̀ rí bànújẹ́ ayérayé kẹ́ ẹ tó jáde láyé ni. Ẹ̀yin olòṣì olórí wa wá ń pariwo pé yà ń jẹ wá Nàìjíríà, òṣì ń ta wá. Gbogbo tó wá yẹ fún gbogbo aráàlú, 220, 30, 40 million people, olórí burúkú yín nìkan jókòó tí ẹ̀rọ adániwá yóò dẹ̀ bà yín. Gbogbo tó ń dùn lé ayé yóò mọ̀ parẹ́ ni. Tẹ́ẹ̀nì rí bá ti ṣe, tẹ́ẹ̀nì rọ́nà gbégbà mọ́.
Àṣẹ wa.
Ẹ boni ṣe wà ń bẹ̀? Mo Samuel, thank you so much jàre.
Ẹ kú àtàárọ̀, ẹ kú ètò gbogbo ilé, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti rí Mr. Otin, ọ̀rọ̀ wọn ń sìn, ọ̀rọ̀ ara wọn gan ò yẹra wọn mọ́. Tẹ bá notice, ọ̀rọ̀ ara wọn kò yẹra wọn mọ́. Gbogbo wọn ó ti dàrú, wọ́n ti dàrú mọ́ra wọn lọ́rùn, because ṣé ẹ ti rí àwọn pásítọ̀ rẹ̀, oògùn kan ò dánmọ́rán fún wọn mọ́, because ṣé ẹ rí, tá a bá máa gbọ́ any program kan sì yìí, bí kò máa bára wọn jà, bí kò máa sọ pé ẹ kí ló dé tí wọ́n ṣe ṣe léyìí, kí ló dé tí wọ́n ṣe ṣe léyìí, oríṣiríṣi. Even tá a bá jáde, oríṣiríṣi la máa ń gbọ́. Àwọn tí mi ti expect máa kàn jókòó sọ́dọ̀ àwọn míì, wọ́n máa ní, ah, in fact, ah, àwọn fàájà yẹn, Fàájà Nation yẹn, ah, wọ́n ti kó bá wọn, àwọn pásítọ̀ yìí, wọ́n kàn ń ṣe rádaràda ni, kò sérò ní chọ́ọ̀chì ọ̀rẹ́ àwọn kan mọ́, kò sérò ní ibì kan mọ́. Nígbà kan táwọn kan sọ̀rọ̀ pé ibi tó ti yẹ káwọn èèyàn ti máa jára wọn ni wípé ẹ wo ọ̀rọ̀ tí ọba àgbáyé, ọba ṣọba Solomon, pé ọ̀rọ̀ tó máa ń sọ, òótọ́ ọ̀rọ̀ máa ń wà nú ẹ̀, but àwọn èèyàn wọn ò kì í mú ọ̀rọ̀ máa yẹn wípé ẹ wo bó ṣe ń já wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but àwọn èèyàn tó bá ti wò pé ọ̀rọ̀ tí máa yìí sọ, wá wò pé ọ̀rọ̀ rádaràda ló ń sọ, wípé kó wá wo ọ̀rọ̀ tí Daniel Rotimi Daniel ń sọ, wípé nítorí pé yẹn ń go straight to the point, kò ṣẹ̀fẹ̀ láàrin ẹ̀, ó kàn ń sọ̀rọ̀ ni. Mo wá fọwọ́ lọ́wọ́, mo dẹ̀ ń wò wọ́n báyìí pé mo ní ẹ̀ẹ́, so ẹ̀yin náà máa ń gbọ́? Ah, àwọn máa ń gbọ́, àwọn máa ń gbọ́. Táwọn bá kàn ti gbọ́, àwọn máa kàn tún kúrò láyé ní live yẹn ni pé because ẹni yẹn ò tọ̀rọ̀ ló ń sọ, wípé iṣẹ́ ti rí obìnrin gangan ló níṣòro, àwọn gangan ní problem ayé àwọn pastors yìí. Ẹ any small thing, wọ́n máa lọ máa bá wọn, wọ́n máa kúnlẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀. And moreover, most of all these pastors, to me o, èmi tó àwọn big big pastors yẹn, èmi wò wípé kò sẹ́yìn tí kò kì í gbé ọjà nínú wọn táwọn gọ́ọ̀mẹ̀ntì ò kì í gbéṣẹ́ fún.
Torí tí kò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ah ah, èló ni ṣé owó tí wọ́n ń já, owó tí ọmọ ìjọ ń já, ṣóun náà fi ń ra private jet? Àwa yìí náà ṣáà ń ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ máa délé gan, ẹ máa wà restless, tó jẹ́ pé gbogbo ara ti máa máa ròyìn. Ókè sí i, torí bẹ́ẹ̀ yìí sápá nǹkan sórí people ẹ̀ ń wàásù. Ṣé òkè from there lẹ ti wá rówó tẹ fi ń ra mọ́tò big car, lẹ ti rówó tẹ fi ń ra private jet? Ó ti dùn mọ́ wọn. Ìsín ìgbà tó dẹ̀ ti wá rí èèyàn tó ń jáde tó ń sọ̀rọ̀, wọ́n ti rí wípé, ah, ọmọ kìíní yìí, ó dàbí wípé kò fẹ́ rí bó ṣe ń rí mọ́, because wọ́n ò rí offering, wọ́n ò rí offering.
Wọn ò rí mọ́ o, wọn ò rí mọ́ o.
Wọn ò rí offering bíi ti tẹ́lẹ̀ mọ́. So ṣé tó bá rí offering bíi ti wọ́n ò tiẹ̀ rí mọ́ ni? Because àìmọye churches tó jẹ́ pé tí bá kọjá l'estate mi, churches tó jẹ́ wípé ẹ lò àwọn ọmọ, àwọn pastor, àwọn members kúnbẹ̀, màá kàn réyàn mẹ́ta, màá réyàn méjì, màá ní ẹ̀ tí mọ̀ nǹkan kan. Àwọn kan tó wá rí signpost nígbà tí atẹ́gùn tó gbé signpost wọn tó gbé dànù, ṣé ti rí church yẹn? Wọ́n ti ẹ̀fọ́ ń ṣàn gan mọ́, wọ́n ti sọ bẹ̀ yẹn di kìíní sí i, because wọn mo wá ń sọ fún àwọn ọmọ mi pé, ah, can you imagine, ìjọ wo náà sì bẹ̀rẹ̀ church yìí? Wọ́n dẹ̀ ti wá fi bíbá ṣe nylon, wọ́n ti sọ di company, wọ́n ti ń ṣe nylon pure water. Can you imagine? But èmi mọ̀ wípé Ọlọ́run á jẹ́ kí orí everybody Báwa ṣe sọ yìí tí àwọn míì gbọ́, àwọn míì ṣẹ́rí, ọ̀tọ̀ ní ká gbọ́rọ̀, ọ̀tọ̀ ní ká mú lò.
Orí wa máa pé.
Ẹ worú máa Genesis yìí, tẹ bá gbọ́, mo ẹ bá gbọ́ nǹkan tó sọ recently, maybe bóyá ìjẹta ni also, tó ní ilé yánsìn ti dé o. Ó ní tó bá jẹ́ pé òun save ó pé wọ́n tẹran léyà ní 500,000, ipe kí ló dé tó lọ fowó yẹn ra ẹran, kó wá máa sin ẹran yẹn, tó bá wá di kó ra ẹran tó pọ̀, tó bá wá di iléyà tó ń bọ̀, kó wá kẹran yẹn síta, ṣó rí pé o ti jèrè? Wá lọ máa bá pásítọ̀, pásítọ̀ máa wá sọ fún ẹ wípé owó tó wà lákàntì ẹ, go and bring all the money kó wá fóun. Ṣé o fẹ́ padà lọ bá pásítọ̀ yẹn ni wípé, "Pásítọ̀, owó tí mo fún yín nígbà yẹn o, ẹ jọ̀ọ́, interest orí àtowó yẹn mo fẹ́ kẹ́ ẹ fún mi o"? Ó ní káwọn èèyàn wake up. Mo fọwọ́ lẹ́rán báyìí pé ẹ̀ẹ́ tó ẹ̀yin gangan mọ̀ fúnra ara yín wípé nǹkan tẹ̀ ń ṣe yìí kò dáa. So Ọlọ́run á jẹ́ kí gbogbo wa, Ọlọ́run á jẹ́ kí ojú wa là tán.
Ẹ ṣé mà. Ó máa là by force ni. Bẹ́ẹ̀ni, ẹ ṣé, thank you so much, ma. Ẹ jọ̀ọ́, torí ibi tí mò ń lọ, gbogbo wa máa fún wa ní 2 2 minutes ẹ̀yìn tí mo ti gbé wá sókè. Light up, ó yá, ẹ bá mi ṣíde kí n la múra.
Mo ti mọ ọ̀nà iye yìí náà.
Ah, rárá, kò yé padà, fàájà lọ́nà iye yẹn tó lọ sílé ìfọkànbalẹ̀ o.
Ẹ̀yin ará mi ní Olúwa, àjọ̀nú ní máa kí gbogbo yín o. RD, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ẹ̀hẹ́, ẹ jọ bẹ́ẹ̀ ṣe ń pè mí light up, èṣù lèmi ń bá ṣiṣẹ́ o. Ẹ jọ, ọmọ èṣù làwa o.
Ẹ ìmọ́lẹ̀ náà lè ṣu, ìtàn náà mọ́lẹ̀ lè ṣu, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, èṣù rẹ ṣe mi ágì o. Ẹ jọ, ọmọ èṣù lèmi, èmi dẹ̀ máa ń ṣe pé tó bá gbé wá fún mi, wàá gbé fún ẹ ní gbogbo náà ni. Bọ̀dá tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀, I'll start with that quickly. Ṣé ti rí, because that man was, the young man was very, very nice and polite, ó wùwà ọmọlúwàbí, we don't see it as normal again. Ṣe gbọ́ táwọn èèyàn ń jáde sọ pé máa yẹn dìdìrín ni? Ṣe ti rí nǹkan tó sọ wá sọ life wa jẹ?
Bẹ́ẹ̀ni.
That man, as he stood up and tó wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn yẹn, he stood up and did his responsibility. Ó rò pé kí ó dúró tì mí nígbà tí ìyá mi kémi náà dúró.
Ọ̀rọ̀ yẹn tóbi gan, bẹ́ẹ̀ ni.
But àárí as normal mọ́. Wèrè tá à ń ṣe káàkiri ní Nàìjíríà la ló ti normal. Ẹ̀rí táwọn gbogbo èèyàn ń pè ní ọ̀dẹ̀, tá à ń béèrè question lọ́wọ́ ẹ̀ bíi pé mo mú ni bí ẹni tó rí òpè orí ẹ̀ pè. Bó ṣe yẹ kí gbogbo wa ṣe máa hùwà nìyẹn, humanity first. But wọ́n ti yí orí wa ní kíní, something else là ń ṣe. Àwọn obìnrin, how market ṣẹ̀sì tó bá lè serve èmi tí mo gba breakfast mi, wàláì mi ìgbàdúrà kẹgbà Ẹ máa gba free breakfast yẹn. Mi ṣe tí nǹkan tí rd ṣe tó ń sọ pé ẹ má lẹ jókòó lé yín. Ẹ ó yìn fífẹ́ báyìí ṣe, èmi ò fẹ́ ẹ má jókòó lé yín o. Ah, ah. Pásítọ̀ máa ìyáta lórí yín dáadáa, á dá lé yín rú dànù. Ìgbà tẹ́ bá gba breakfast yín, tẹ́ jẹ́ ní gbígbóná, we go dey here, we go help you analyse your case. Tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́n ní nírọ̀rùn, ní gbọ́n tipátipá, ọmọ alágídí ní